Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ jọ̀ọ́, kí ló dé? Báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé àwọn aráàlú òyìnbó yìí, wọ́n tiẹ̀ ń fi wọ́n ka èèyàn sí nǹkan kan, wọ́n sì jọra wọn lójú gan ni? Ìgbéraga wọn ti pọ̀ jù. Ṣé wọ́n rò pé àwọn nìkan ni wọ́n máa ṣoríire ni, àbáwọn nìkan ló máa dáa fún, àbí wọ́n rò pé àwọn sàn ju ará yòókù lọ nítorí pé wọ́n dẹ̀ ti bọ́ sẹ́yìn odi ni? Kí ló tiẹ̀ máa ń ṣe wọ́n gan-an? Kí ló máa ń ṣe wọ́n? Àwọn nìkan lọ́lọ́run gbáyé fún ni, àbí wọ́n ti forí àwọn yòókù run mú, wọ́n ti rò pé wọ́n lè dé ibi tí àwọn dé ní ọjọ́ iwájú ni àbí lọ́jọ́ ọ̀la? Kí ló dé tí wọ́n ń bùgá, tó ń gapá? Ẹ káàbọ̀ sí orí ìkànnì Ó Deep Gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, wọ́n á mú àwọn oríṣiríṣi ètò wá sí orí ìwòran wa. Ara àwọn ètò yẹn òun ni nípa àwọn ará diaspora àti àwọn kan tó rọ̀ mọ́ jápa. Lẹ́ni mo fẹ́ sọ̀rọ̀ lórí kí ló dé tí àwọn ará ìlú òyìnbó tí wọ́n ṣe máa ń ṣe àfojúdi àwọn èèyàn náà, tó ṣe jẹ́ pé wọ́n ń kàyàn sí èèyàn, kì í jẹ́ nǹkan kan lójú wọn, àwọn aráalé ò jẹ́ nǹkan kan lójú wọn, tó jẹ́ pé tẹ bá pè wọ́n, wọn kì í gbé fóònù, tó jẹ́ pé tẹ bá send chat sí wọn, wọn ò ní respond, tó fi jẹ́ pé wọn tiẹ̀ kẹ̀yàn sí. Àwọn kan tí máa gbìyànjú láti dáhùn, àjíjọ dáhùn, àjíjọ wò. Ní nǹkan tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Káwọn aráalé tán máa ń rò pé àwọn ará ìlú òyìnbó, àwọn ará ìlú òkèèrè, àwọn ará diaspora, wọn ò fẹ́ respond sí phone call wọn àti àwọn chat wọn, láì mọ̀ bóyá àwọn tí bí wọ́n busy pẹ̀lú iṣẹ́ ni o, láì mọ̀ bóyá nítorí àkókò time wa tó yàtọ̀, time ìlú tí wọ́n ti Nàìjíríà táwọn wà àbí ìlú Áfíríkà táwọn wà ó yàtọ̀ sí ibi táwọn ará Amẹ́ríkà àbí Canada àbí àwọn ará Australia tó wà àbí àwọn ará other countries. Nǹkan táwọn èèyàn kì í máa ń rò gbà mí ni pé time zones ó yàtọ̀. Time zone, time Nàìjíríà ó yàtọ̀ sí time America, time Nàìjíríà ó yàtọ̀ sí time UK. UK tẹ̀ sì dá torí pé wákàtí wọn ò kí ń ju 1 hour sí Nigerian time lọ. So kéèyàn tó conclude pé ẹni tó wà l'abroad kò dẹ́yẹ sóhun, kò ta sóhun, kò gbàgbé òun, kò fẹ́ bá òun sọ̀rọ̀, kò tiẹ̀ response sóhun, àbí kí gbé call, kì í ṣe gbá kí ṣàwo, ó depend, ó láti wo dáadáa. Ṣé iṣẹ́ tí ẹni tó ń pè ní abroad yẹn, iṣẹ́ irúṣẹ́ wo ló ń ṣe? Èèyàn tó bá ń ṣe iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ọ́fíìsì ni, ó ní time láti focus. Èèyàn tó bá ń ṣiṣẹ́ ọ́fíìsì tó ń pè ní white collar job, ó ṣòro fún irú ẹni bẹ́ẹ̀ yẹn láti lè máa communicate pẹ̀lú ẹni tó wà nílé ní òrèkóòrè gẹ́gẹ́ bí àwọn aráalé ìbá ṣe fẹ́ sí pé kí wọ́n máa sọ̀rọ̀ gbogbo gbà. Àbí nítorí pé ní àwọn iléeṣẹ́ yẹn, ibi tó bá tiẹ̀ ti ríṣẹ́ ọ́fíìsì, bóyá pẹ̀lú ìjọba ni àbí pẹ̀lú aládàáni, ó ṣòro. You can hardly make calls if you are working in a corporation. Ó máa hard fún ẹ láti make call lẹ́nu iṣẹ́, bóyá ọmọọṣẹ́ ni ẹ o, bóyá ọ̀gá ni o, bóyá àárín méjì ló wà ní o. Ní àwọn ibi iṣẹ́ ńláńláńláńlá, even tó bá tiẹ̀ jẹ́ pé òun ṣiṣẹ́ níbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọ́fíìsì, àwọn ọ́fíìsì wọn dàbí cubicle ni wọ́n, ó decent, ó nice, ó máa ní kọ̀ǹpútà tiẹ̀, ó máa ní drawer tiẹ̀, ó máa ní everything. Ṣùgbọ́n kì í ṣe irú àwọn ọ́fíìsì tó a ṣe máa ń kọ́ Nàìjíríà tó jẹ́ pé bí ẹni pé oníkálukú kan ní ọ́fíìsì kan ni àbí èèyàn méjì jókòó ní ọ́fíìsì kan. Ó máa ń jẹ́ open space lọ́pọ̀lọpọ̀ gbà. Ó ní bọ́n ṣe ń manage real estate wọn, bí ó ní bọ́n ṣe máa ń manage àwọn ọ́fíìsì wọn. Kì í ṣe pé àrà àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà ní ọ́fíìsì, ó depend lórí company. Kéèyàn tó di ọ̀gá láwọn ibi iṣẹ́ ńláńlá kan tó fi jẹ́ pé wọ́n máa ya ọ́fíìsì ẹyọ kan fún òun tó jẹ́ yàrá kan ló máa dá jókòó sí. À, ọ̀gá ni ẹ, mo gbé fún ẹ, ó ti jọ̀gá pátápátá nìyẹn. Àwọn tó ń dẹ̀ ń jókòó ń cubicle yẹn náà, wọn kéré nu ayé o. Irú àwọn mi tí àwọn mo ṣe lè ṣàlàyé. So kì í ṣe pé bóyá torí ọgbọ́n cubicle bóyá ó reduce ẹni yẹn, no. Àwọn ọ̀gá tó yẹ pé wọ́n, I mean, I don't know how to put it, but ní àwọn ẹnu iṣẹ́ ọ́fíìsì yẹn, ó ṣòro because àwọn ọ́fíìsì yẹn, even tó bá wà ní personal office yẹn náà, things are not so private. And if you are in those cubicle clusters, you don't have that privacy. You are not by yourself.
O ò lè gbé call ẹ kó máa bá ara ilé sọ̀rọ̀, or even kò ṣe dandan kíkọ́ yẹn kó tiẹ̀ jẹ́ Nàìjíríà bíbí kan ló ti wà àbí Áfíríkà. O ò lè gbé call. Call is call, because whether America náà ti pè ẹ́ ni o àbí Nàìjíríà náà ti pè ẹ́ ni, call náà ṣá ni. O ò lè gbé call kó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kó wá máa sọ vernacular. Mo kàn pé ní vernacular báyìí nítorí mi ò láì kọ́ máa pè èdè tiwa ní vernacular. Èdè wa lè dé wa. Kó máa sọ Yorùbá, for example, àbí kó máa sọ Igbo lẹ́nu iṣẹ́, because àwọn ọ́fíìsì yẹn, wọ́n máa ń dákẹ́. Kì í ṣe àwọn ibi tí rọ̀tìrọ̀tì wà tó jẹ́ pé gbogbo ẹ̀ máa ṣe bí ọjà. No, tó bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ gan, tó bá yọ́ sọ̀rọ̀, ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ máa gbọ́. Àná ò fẹ́ máa sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní ṣe pẹ̀lú iṣẹ́. Kó tiẹ̀ jẹ́ pé ẹni tó wá pè ẹ́ náà láti Nàìjíríà, kó jẹ́ pé òyìnbó náà lẹ́ni yẹn sọ sí ẹ, tí ọ̀rọ̀ yẹn ò bá wà work related, o lè ní conversation yẹn easily. Láwọn ibi iṣẹ́ tó tẹ̀ jẹ́ pé àwọn office jobs yìí náà, kì í ṣe fóònù náà máa sábà fi pera wọn lẹ́nu iṣẹ́. Tó bá jẹ́ pé nǹkan tó ní tó fẹ́ sọ yẹn, nǹkan tẹ́ fẹ́ bára yín sọ, ó ní ṣe pẹ̀lú iṣẹ́, wọ́n ní àwọn workplace application tí company yẹn máa adopt. Ó lè jẹ́ Teams, Microsoft Teams, ó lè jẹ́ Confluence, ó lè jẹ́ Slack, ó lè jẹ́ other applications tí àwọn èèyàn máa ń lò fún collaboration lẹ́nu iṣẹ́. And again, conversation yẹn á ní ṣe pẹ̀lú iṣẹ́, it will be work related. So tó bá tiẹ̀ fẹ́ gbé call, you are picking that call ibi iṣẹ́ o, you are picking it from your laptop with a headset, bí headphone la máa ń pè, bí headset, ṣé headset? Yes, or earpiece ẹ. And sometimes àwọn call ibi iṣẹ́ yẹn, ó lè jẹ́ video call ni. Ó depend lórí irú meeting tẹ́ ẹ bá ní níbi iṣẹ́ ìyẹn tó bá ń ṣiṣẹ́ ní ọ́fíìsì. Àwọn offices yẹn, wọ́n wà so structured tó fi jẹ́ pé you cannot go about the office environment or the office floor speaking around and making prolonged calls. Tó bá tẹ̀ pé call yẹn wá ṣe pàtàkì, kó tiẹ̀ jẹ́ láti ọmọ ẹni àbí ìyàwó àbí ìbátan ẹ̀ ní Amẹ́ríkà àbí ní Canada gangan nílùú tẹ́jíjọ wà, ìwọ̀n bá àgbà ló lè fi gba call yẹn bíi pé kò kàn gbá kíákíá ni, kò dẹ̀ padà sẹ́nu iṣẹ́ ẹ̀, because in many places there are cameras everywhere. And kó tó tiẹ̀ lè wà ní ipò pé o lè gba call lẹ́nu iṣẹ́, o kì í ṣe àwọn level kéékèèké, level ńláńlá ni. Èèyàn mélòó náà ló wá ń ṣe iṣẹ́ ní abroad tó wà ní level ńláńlá bẹ́ẹ̀ yẹn, kó tiẹ̀ jẹ́ iṣẹ́ ọ́fíìsì ni? Ìyẹn tó bá tiẹ̀ ní fóònù ẹ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n máa ń leverage short breaks. Wọ́n máa ń lo àwọn ìgbà tí wọ́n bá ní break láti lọ jẹun, aago oúnjẹ. Ní parents kan bá kọ́kọ́ ti lago oúnjẹ. So wọ́n máa ń lo àwọn break time wọn láti fi make calls, láti fi jẹun. But break time gbà míì, tó bá jẹ́ ìgbà míì, ó lè jẹ́ 30 minutes break náà máa ní. Time yẹn ò tó fún wọn láti jẹun àti láti tún make call at the same time. Àwọn ẹlòmíì máa ń ṣe, ṣùgbọ́n kò easy. Wọ́n máa rush ẹ̀ ní. Oúnjẹ olè wọn fẹ́ fi 30 minutes jẹ tó máa wọnú, tó jẹ́ kó sì máa sọ̀rọ̀ lórí ẹ̀? So there are some people tó yẹ pé wọ́n lè ní coffee break, wọ́n dẹ̀ lè ní bathroom breaks. Àwọn time yẹn ò kí ń pọ̀, 3-5 minutes, ó ti padà sẹ́nu iṣẹ́. So that irú àwọn tó bá yẹ pé wọ́n jókòó, tó yẹ pé kọ̀ǹpútà náà ń lò, ṣe mọ̀, they will just want to take a screen break. It's not enough time to make calls or receive calls. Again, ẹ má gbàgbé pé camera wà ní most places, everywhere. Fún àwọn tó bá ń ṣiṣẹ́ office, tí ò bá ṣe pé ọ̀gá ọ̀gá, they are managed, and some people, ó kúrò ní managed, they are micromanaged. Ò ní rí mú mi, o máa ṣe iṣẹ́ yẹn ṣáà ni wàá ṣiṣẹ́ owó yẹn. Àwọn tó jẹ́ professional àti àwọn senior professionals, wọ́n ní more liberty, a little more liberty, because they are trusted to manage their time better. But for whom to whom trust is given, responsibility is expected. So such people have to act responsibly. Wọn kàn lè dédé jókòó lẹ́nu iṣẹ́, wọ́n máa make calls, nítorí pé somebody is not breathing over their shoulders. Now, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ọ́fíìsì, ó lè jẹ́ ìgbà tó ń bá wọnú mọ́tò wọn, tó ń wọnú káwọn tó fẹ́ máa drive lọ sílé, ìyẹn tó ń bá lẹ́ni tó ń bá wọn drive, tó wáyé pé ṣẹ̀mọ̀ láwọn ibi iṣẹ́ míì, àwọn èèyàn máa ń gbéyàn, bóyá ìrìn wọn papọ̀ lọ sí ojú kan náà, dípò kan máa gbé mọ́tò méjì, wọ́n lè gbé ẹyọ kan. Kátẹ́lẹ́ nìyẹn wá wá dá wà nínú mọ́tò tara tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń drive, normally by the highway code, kò yẹ kó èèyàn máa sọ̀rọ̀ tó bá ń drive for safety reasons, because on the road is safety first. They want to keep safe on the road. But I know that in practice, that's theory, a lot of people Both home and abroad, wọ́n máa ń make calls, wọ́n dẹ̀ máa ń receive calls tó máa ń drive. But there are people who don't. There are people who are strict, they are so disciplined. I know there may be someone that is watching this video who knows that no, àwọn ẹlòmíì lè máa ṣe o, but àwọn kì í gbé call tó bá ti ń drive. But àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń drive tó jẹ́ pé ọ̀nà wọn jì sílé, ibi tó ti ń ṣiṣẹ́ jì sílé bí 30 minutes, 45 minutes, one hour. Some people drive more than one hour to work. Ó dẹ̀ lè má jìnnà tó yẹn, ṣùgbọ́n traffic náà lè wà lójú ọ̀nà. So irú àwọn èèyàn tó máa ń drive far away from home yẹn, wọ́n lè láǹfààní láti sọ̀rọ̀. Ó lè jẹ́ strategy wọn ni pé tó bá kúrò lẹ́nu iṣẹ́, kí láti ibi iṣẹ́ dé ilé, láàrin méjì yẹn, ẹlòmíì bóyá nítorí kó má bàa sùn lọ, kóorun má bàa gbé lọ, nítorí pé ó ti wà tired from work. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè wà on top of their communication with people at home by returning calls, by making chats as no, nobody should even be pressing their phone, but at least wọ́n lè return calls. Mind you, by the time irú America ń bí báyìí, by the time tí èèyàn bá máa close ẹnu iṣẹ́ ní aago, most ibi iṣẹ́, ẹ jẹ́ ká pè láago 5, tó bá jẹ́ iṣẹ́ ọ́fíìsì ni o. Shift máa ń wà o, àwọn míì wà tó jẹ́ shift ni o, but tó bá jẹ́ iṣẹ́ kínní ni, iṣẹ́ 9 to 5, by the time tí ẹni ẹ bá máa close ní 5 o'clock, right now the time zone difference between Nigeria and US is 7 hours ní location tèmi wà níbí báyìí. Àwọn ibòmíì ní America, 9 hours ní. Àwọn ibòmíì ní America, 6 hours ní sírúgbà tá wà yìí. I think there are some places tó jẹ́ 8 hours bí Mountain Time. I'm in the Central Standard Time, but àwọn Eastern Time, 6 hours ní right now. Six hours, yes. So it's already midnight in Nigeria by the time tẹ́ni ẹ bá máa kúrò lẹ́nu iṣẹ́. In fact, tó bá gbé fóònù ní 5 o'clock tó kúrò lẹ́nu iṣẹ́ gangan, ilẹ̀ ti ṣú Nigeria, Cameroon, Ghana àti many African countries, most African countries. So kì í ṣe pé bóyá àwọn èèyàn yẹn jọra wọn lójú, wọ́n ń bùgá, ìgbéraga wọn pọ̀, wọ́n ń fojú tẹ́ńbẹ́lú yàn, wọ́n kàyàn sí, àbí wọ́n ń sá, wọ́n fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n fẹ́ bá wọn ṣe. Kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó ń ṣiṣẹ́ tara wọn, wọ́n ní a little more freedom. Irú àwọn ó ní dẹ̀ tún ní irúṣẹ́ tara wọn tí wọ́n lè ṣe tó yẹ pé èèyàn máa ní freedom láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má gbàgbé pé àwọn tó máa ń ṣiṣẹ́ alẹ́, nígbà tí wọ́n bá dé láti ibi iṣẹ́, oorun ló kàn, nítorí pé wọ́n láti keep awake níbi iṣẹ́ later in the day. Wọ́n láti sùn, wọ́n máa sùn throughout the day ni, tó fi jẹ́ pé bóyá bí one hour or 2 hours, depending on the driving distance àti nǹkan tó ní láti ṣe kó tó di pé wọ́n lọ síbi iṣẹ́, wọ́n lè wẹ̀, wọ́n lè ṣe gbogbo ìyẹn ló máa ṣẹ́kù. So gbogbo time tí wọ́n bá kúrò lẹ́nu iṣẹ́ yẹn, the next thing tó wà lọ́kàn wọn òun ni bí wọ́n ṣe fẹ́ délé, tí wọ́n fẹ́ pack lunch bag wọn, tí wọ́n fẹ́ wẹ̀, tí wọ́n fẹ́ sùn. Ẹ má gbàgbé kí wọ́n lẹ́bí wọn lára o. Getting on the phone is not the priority of such people. Ẹ jẹ́ ká wo àwọn category factory workers. Usually most factories, in fact, from factory, a mọ̀ pé production náà ṣe ń bẹ̀, so the maxim is safety first. In most production or manufacturing facilities, bí àwọn assembly plants, production plants, warehouses, you can't even take your phone inside. O ò lè mú fóònù ẹ wọlé. Bó ṣe ń resume sẹ́nu iṣẹ́, tó ń resume sẹ́nu iṣẹ́, you have a locker. O máa kọ́kọ́ need láti put fóònù ẹ away sínú safety locker, sínú wàá put ẹ away safely sínú locker kó tó lè proceed, kó tó lè sọ pé òun kúrò, pé òun wọnú ibiṣẹ́ lọ. Yeah, because wọn ò fẹ́ fóònù ní factory floor. Wọn ò fẹ́ kí èèyàn gbé fóònù kó wà distracted, kó má lọ ṣe rẹ̀ léṣe, àbí kó máa dáṣẹ́ dúró, kó máa fiṣẹ́ falẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ torí safety ni, àti pé production wà nínú production náà factories. In fact, most of the places tó bá ti jẹ́ pé factory or warehouses, ó ti ní target, ó ti ní iṣẹ́ tó gbọ́dọ̀ deliver within iye hours tó fi ń ṣiṣẹ́ yẹn, àbí within iye minutes. Ó ti ní target tó need láti meet, ó ti ní iṣẹ́ tó gbọ́dọ̀ ṣe, ó ní productivity tó gbọ́dọ̀ produce, ó ti ní productivity level. And some of these ibi iṣẹ́, wọ́n ní cameras, wọ́n ní scanners. Irú àwọn scanner tó yẹ pé tá a bá fẹ́ wọ bank, ṣe mọ̀, tí fóònù bá wà lápò èèyàn, kò ní jẹ́ kó wọlé. Irú àwọn scanner tó wà ní àwọn airport tó yẹ pé kò ní jẹ́ kí èèyàn kọjá, tó yẹ pé máa kọ́ bọ́ belt, bọ́ bàtà, bọ́ fóònù, gbé laptop sẹ́gbẹ̀ẹ́. Exactly, irú scanner yẹn wà láwọn a lot of companies. Kì í ṣe gbogbo companies o, a lot of companies náà ní irú àwọn scanner bẹ́ẹ̀, débi pé o ò lè jí fóònù ẹ mú wọlé. You can't sneak your phone in because the buzzer will sound if you have anything metallic in your pocket.
Anything tó bá ti jẹ́ bíi metal, bíi irin, kò bó ti wù kó kéré tó, o ò lè gbé wọnú kíní scanner yẹn, ó máa pariwo ni. Títí kan kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ ilé ni o, kọ́kọ́rọ́ mọ́tò ni o, just anything tó bá ti ní metal, including wallet. Tó bá mú purse ẹ, tí purse ẹ tó bá jẹ́ èyí tó jẹ́ pé ó nírin tó pọ̀ ni, tó nírin lára, kò lè mú wọlé, even kò owó ẹ wà ń bẹ̀. So wàá ti ti mọ́ locker kó tó dé area tó ṣe máa wọnú ibi iṣẹ́ yẹn lọ. In some places gan tó jẹ́ pé factory tó jẹ́ pé wọ́n máa ń wọ nǹkan tó ń pè ní steel toe shoes or steel toe shoes, àwọn bàtà yẹn máa ń nírin lọ́wọ́ wájú báyìí, wọ́n máa ń ní metal, so that àwọn èèyàn tó máa ń ṣerú àwọn iṣẹ́ yẹn, wọn ò ní ṣèṣe in case tó bá yẹ pé nǹkan jábọ́ lé wọn ní ẹsẹ̀, kò ní fọ́ ọmọ ọ̀ka wọn àbí kò ṣáà ní ṣe jàǹbá fún wọn. Now, àwọn steel toe shoes yẹn, wọ́n wà allowed as part of your PPE, personal protective equipment. So the purpose is pé kéèyàn ṣáà máa wà injured tó bá ń gbé àwọn nǹkan tó heavy or kó ṣáà máa hit ẹsẹ̀ ṣe mọ̀ machine pọ̀, bóyá ibi tó ti rìn, kó má fẹsẹ̀ kọ, kó má lọ di ẹ̀jẹ̀. So irin yẹn, irin wà lára àwọn bàtà yẹn. Àwọn bíi àwọn forklift driver, àwọn tó ń wà ní àwọn installations kan, àwọn packager, àwọn machine operator, àwọn packers, àwọn factory line workers, àwọn cleaners, àwọn manufacturing attendants or whatever, they are required to wear those shoes. Wọ́n lè wọ bàtà yẹn wọnú ibi iṣẹ́ dépò pọ́n máa mú fóònù dání. And don't forget, like I said, there are cameras everywhere. Ẹ jẹ́ ká tún wá wo àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ṣe gig culture, gig hustle, bóyá Amazon náà drive ni o, bóyá Lyft ni o, bóyá Uber ni o, bóyá Spark ni o, bóyá Favour ni o, bóyá Grubhub ni o, bóyá DoorDash ni, bóyá taxi ni, bóyá logistics ni. Àwọn ẹlòmíì wọ́n ń wa truck, àwọn ẹlòmíì wọ́n wá àwọn bí àwọn seal up vans tó máa fi ń ṣe delivery. Now, irú àwọn èèyàn tó máa ń ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ṣe irú àwọn tó máa ń deliver oúnjẹ ṣe gbẹ̀, wọ́n máa ń ṣe pick up, wọ́n máa ń ṣe drop off. Irú àwọn yẹn, wọ́n lè free láti máa sọ̀rọ̀ torí kọ́kàn gbé oúnjẹ tàbí kán gbé nǹkan tó ó lè jẹ́ Whole Foods náà ni, ó lè jẹ́ Uber Eats, ó lè jẹ́ anything tó involve delivery. Nǹkan number deal, àwọn bíi èso, bíi oúnjẹ, bíi drink, bíi nǹkan kan, bíi packages number deal. So kò sí èèyàn tó wà involved tó máa ń drive, kò sẹ́ni tó máa mú wọn, wọ́n lè máa sọ̀rọ̀. But àwọn èèyàn tí ìyẹn àwọn tó máa ń deliver nǹkan o, but àwọn èèyàn tó yẹ pé Lyft drivers ni wọ́n, àbí Uber àbí taxi, o lè gbé èèyàn kó gbé passenger sínú mọ́tò, kó gbé client, nítorí passenger là ń pè, but client ní nítorí ó book ẹni, kó gbé fún trip. A rider, kí rider wà ní mọ́tò yẹn, kó dẹ̀ máa wá fi rider yẹn máa pe call, kó máa fi sọ̀rọ̀ àbí kó máa dáhùn call láti Nàìjíríà or from even kò bá jẹ́ local calls níbí báyìí. So àwọn tí wọ́n ń deliver nǹkan tó jẹ́ pé àwọn, they are by themselves when they drive, wọ́n free, wọ́n lè gbé call, wọ́n lè sọ̀rọ̀ dé any level. Tó ń bá fẹ́ wọ ibi tó ń fẹ́ ti lọ gbé nǹkan kan, lè ní ní sùúrù, mò ń bọ̀ o, má drop o. Wọ́n á gbé nǹkan tó fẹ́ gbé, wọ́n á padà. Irú àwọn yẹn lè ráyè, irú àwọn yẹn lè má ní irú problem báyìí débi pé àwọn èèyàn máa sọ wọ́n lẹ́nu pé bóyá wọ́n fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n jọra wọn lójú. But irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń wa taxi àbí àwọn tó jẹ́ pé wọ́n ń wa àwọn medical mímọ àwọn medical support vans, àwọn mọ́tò kan wà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé in the business of pé wọ́n máa ní business pẹ̀lú hospital àti care homes àti surgery homes, mímọ mo ṣe lè classify, tó jẹ́ pé wọ́n máa lọ gbé àwọn èèyàn tó bá ní hospital appointments, tó jẹ́ pé insurance ti sanwó fún iṣẹ́ yẹn. Wọ́n á lọ gbé irú àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbé wọn lọ fún appointment wọn, wọ́n á dẹ̀ dúró, wọ́n á tún gbé wọn padà. Ẹlòmíì ó lè jẹ́ handicap ló ń gbé, ẹlòmíì ara ẹ̀ pé, ẹni tó ń gbé ara ẹ̀ pé, tó wà okay, tí ò tiẹ̀ need support kankan. The only thing ni pé kọ́kọ́ gbé ẹni yẹn, ẹ lè gbé ẹni yẹn sínú mọ́tò kẹ́ máa fi wọ́n sọ̀rọ̀. Bí Uber náà ló ṣe rí. In fact, it's just the same, it's the same, it's the same, it's the same way. O lè gbé passenger rú yẹn kó máa fi wọ́n sọ̀rọ̀. But àwọn tó ń deliver oúnjẹ, tó ń deliver ọtí, tó ń deliver goods, tó ń deliver èso, tó ń deliver packages bí Amazon packages, àwọn yẹn lè ṣe kọ́ máa sọ̀rọ̀ on their own, because tó bá gbéyàn tó dẹ̀ ń fẹ́ ní yẹn sọ̀rọ̀ tó fi ń rojọ́, that person may get dissatisfied and report you to the app company, and that will mess up your review. Tó bá lọ report ẹ fún Uber, tó ń report ẹ fún Lyft, tó bá ṣe lẹ́ẹ̀kan, ó lè mú jẹ, but if you do that consistently, wọ́n lè já ẹ kúrò lórí app yẹn tàbí kan sanction ẹ. You don't want to do that.
Ẹ jẹ́ ká wo àwọn categories of workers míì, bí àwọn care workers. Fáwọn tó ń ṣiṣẹ́ care, ó depend. Care pé oríṣiríṣi. Àwọn group home wà, àwọn kí ló ṣe máa ń pè, care homes dẹ̀ tún mí tẹ́ mọ̀ reclassification. Àwọn kan wà tó jẹ́ pé èèyàn máa lọ, wọ́n máa lọ ń care fáwọn client yẹn, fáwọn sick people yẹn nílé ni. Àwọn míì wà tó jẹ́ pé bírú àwọn old people's home ni. Àwọn bòmí wà, wọ́n máa ń pè wọ́n facilities. So ó depend lórí ibi tí care worker yẹn ti ń ṣiṣẹ́, ó depend lórí irú àwọn client tí wọ́n ní. But for most care workers, it's a no no, especially àwọn tó ń ṣiṣẹ́ ní àwọn big places yẹn, because they are moving between one client to the other. Ó lè jẹ́ kó máa handle three, four, five, six, seven, eight clients during their shifts. It's not easy for you to be making calls when you are doing those rounds. Kò lè easy rárá, even though you might have your phone in your pocket. Ó tiẹ̀ lè fi sí ringing, because tó bá ring, ó máa distract, ó dẹ̀ lè disturb àwọn èèyàn. And there are some people tó jẹ́ pé they are caring for the sick, tó jẹ́ pé phone lè trigger àwọn èèyàn tó sick yẹn, ó lè destabilize wọn. But maybe if they are by themselves within those rounds, àwọn ẹlòmíì máa ní chance. Àwọn ẹlòmíì dẹ̀rẹ̀ tó bá ti wọ floor báyìí, kò sí breathing space. But there are some places tó jẹ́ pé bóyá one on one client ni wọ́n ní, ọ̀kan máa ní ju two clients lọ. But even nírú àwọn ọbẹ̀ yẹn tó jẹ́ private something, ó yẹ kán lè make calls. But nínú àwọn ibòmíì, camera wà tó jẹ́ pé ò tiẹ̀ lè gbé phone, whereas àwọn home, àwọn ibòmíì wà tó jẹ́ pé àwọn èèyàn yẹn lè wá ní opportunity yẹn, káyè yẹn ṣí sílẹ̀ pé tó bá ti take care ẹni tí wọ́n wà pẹ̀lú, bóyá ibi tí wọ́n jókòó sí, bóyá kò sí camera ni, bóyá àwọn oríṣiríṣi. But for most people, they don't have that privilege of calling or talking. Báwo lẹ ṣe máa wá mú wọn ní ọ̀tá tẹ máa sọ pé wọ́n dẹ́yẹ sí yín, wọ́n ṣakọ, wọ́n fi yín ṣe fáàrí ni? Láwọn àyíká fáwọn tó ń ṣiṣẹ́ care àti àwọn nurses, you don't even want to put your phone in ringing mode because ó máa wà distracting while you are working with your clients in that hospital, in that surgery home, in that care facility. Ẹ wo àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ ní oil rigs ní irú Texas ń bì, bí wọ́n wà ní Midland ni, wọ́n wà ní Odessa ni o. There are so many other oil fields elsewhere. Ara àwọn tó jẹ́ pé tanker drivers ni wọ́n, ara àwọn tó jẹ́ pé frac technicians ni wọ́n, tó jẹ́ bí assistant driver, bí motor boy, ara àwọn tó jẹ́ pé, like I said, tanker drivers. And you know this and combustible, they are very inflammable things ní anything tó bá wà related pẹ̀lú oil. Kò ṣe bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣáná, but they want everybody to keep safe around the work area. Irú àwọn èèyàn ò lè máa gbé call, kọ́ máa drive, kọ́ máa gbé call. Ẹ wo àwọn physician assistants, àwọn pharmaceutical assistants, àwọn diagnostic, bó sọ òyìnbó mo tàbọ̀, diagnostic technicians. Iṣẹ́ wọn require focus, and usually camera máa wà níbi tó ti ń ṣiṣẹ́. Irú wọn ò lè jí phone, wọn ò lè gbé call, àfi tó bá jẹ́ break time wọn tó ti kúrò níbi tó yẹ pé camera rí wọn, and then nǹkan tó bá wọn náà lè fi break wọn ṣe. Ẹlòmíì gan ó so busy ní ibi iṣẹ́ tó yẹ pé iṣẹ́ yẹn ò fààyè break sílẹ̀ dépò kó fẹ́ wá ní time tó fẹ́ fi make call or fẹ́ fi gbé call. Ṣé àwọn pé, anyway, mi ò like, I don't like people talking on Nigeria. Mi máa fẹ́ ṣe àwọn àfiwé yẹn, so I like to keep the conversation. But what work ethics wa ó yàtọ̀. Work ethics bíbá yìí, ha, iṣẹ́ náà fi pilẹ̀ Amẹ́ríkà yìí, iṣẹ́ náà fi pilẹ̀ Amẹ́ríkà yìí. Kì í ṣe pé mò ń sọ gẹ́gẹ́ bí mo kàn ń sọ gẹ́gẹ́ bí just létè lásán ni o. Àwọn tí wọ́n jẹ́ founding fathers America, wọ́n máa ń sọ, ó wà nínú ìtàn wọn pé wọ́n máa ń ṣe iṣẹ́ takuntakun, iṣẹ́ ni wọ́n fi dá ìlú yìí. Mo dẹ̀ pé bó ṣe rí ní a lot of European countries nìyẹn. So iṣẹ́ ṣá ni kò àwọn dọ́là yẹn is not for free. You will work for it. You will work for it. But àwọn èèyàn tó ń ṣiṣẹ́ wa, iṣẹ́ wọn kọ́, bí àwọn tó ń ṣe iṣẹ́ hairdresser, àwọn tó ń ṣiṣẹ́ tailor, àwọn tó ń ṣiṣẹ́ fashion designers, tailor, fashion designers, ṣé glorified terminology of tailor ní fashion designers ní àbí? Anyway, without, I don't mean any disrespect to tailors or fashion designers. Irú àwọn hairdresser náà ń sìn bákan méjì ni tó máa ń sọ, wọ́n máa ń gbà mí, wọ́n máa ń bá àwọn client wọn, wọ́n máa ń bá wọn ní rapport, especially Nigeria. But níbi mi ò ń ṣe obìnrin, mi ò ń ṣerun, so mi mọ bó ṣe rí. Bóyá tó bá jẹ́ èèyàn tiwa ní o, torí àwọn gist máa ń ṣẹlẹ̀ gan ní àwọn salon, at least to the gist máa ń ṣẹlẹ̀ ní salon. But èèyàn tí wọ́n fẹ́ gist pẹ̀lú ajẹ́ ọlọ́rọ̀ èèyàn, ajẹ́ lédè èèyàn, tó bá lè jẹ́ òyìnbó ní èèyàn sọ, ajẹ́ ánìkan tó pa yín pọ̀. Other than that, o lè kàn gbé, ó lè jẹ́ kó máa gbé Bluetooth wọn sétí tó dẹ̀ máa ṣerun. Wọ́n lè ní calls lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mi ò rò kán lè máa tojọ́ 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 ṣá.
Mi rò pọ́n lè wà pé èèyàn dúró sọ́rẹ́ lẹ́dàá ẹlòmíì, kó dúró sẹ́yìn ẹ̀, kó dẹ̀ jẹ́ pẹ́jọ́ ló máa fi máa tò, tó yẹ call ló máa fi máa gbé. Mí níwọ̀n ní gbé call, wọ́n lè gbé call, but ó máa wà limited náà. But irú àwọn yẹn tún ṣì free ju àwọn tó yẹ kó ń ṣiṣẹ́ factory àbọ̀ ń ṣiṣẹ́ ọ́fíìsì lọ. Bẹ́ẹ̀ àwọn tailor, fashion designers, àwọn yẹn ní more liberty because they are by themselves. Tó bá yẹ kó ń ṣiṣẹ́ fúnra wọn nílé ni ṣe mọ̀, wọ́n tẹ̀lé ní láti máa sọ̀rọ̀, torí ìgbà míì ọ̀rọ̀ jẹ́ máa ń jẹ́ amúṣẹ́yá. Irú àwọn yẹn lè máa return calls wọn, torí àwọn ará ilé lè máa wò pé "Ah, ẹni máa ń bá mi sọ̀rọ̀, ẹni eléyìí ò kì í bá mi sọ̀rọ̀, ṣebí èèyàn ṣáà ní lágbájá tó yẹ pé kò sí ọ tó bá ti pé báyìí ọwọ́ kan nífà tó máa pè mí, máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀." Ṣé ìwọ kíní kan dẹ̀ wà tó fi jẹ́ pé tí àwọn èèyàn bá ní communication pẹ̀lẹ́ tó wà lóyìnbó, àwọn kan máa feel important. Yà mo ṣe bá àwọn ẹ̀ tó wà lamẹ́ríkà sọ̀rọ̀ tó ni. Well, tí a bá rọ́ lọ́rọ̀ ẹ̀ di sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́ máa ń dà. Ẹ jẹ́ kí n bọ́ sórí ìkọ́ mi bí àwọn sit at home dad àti sit at home mom. Àwọn yẹn náà lè máa sọ̀rọ̀ tó pélé ni wọ́n wà. Àwọn èèyàn kan lè máa wò pé sit at home dad kẹ̀, ṣé daddy máa sit at home? Ṣe aṣọ́kùnrin máa jókòó, ọkùnrin máa jókòó, máa jókòó, máa tọ́mọ? Ọkùnrin máa jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Obìnrin tó máa jókòó nílé ju ti ọmọ wọn pọ̀ ju ọkùnrin lọ, bọ̀ láwọn kọ̀ọ̀kan ọkùnrin náà máa jókòó. Kí ló dé? Nítorí pé tí àwọn ọkọ àtìyàwó tó bá ní ọmọ tó kéré, tó bá láwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí wọ́n ti pé ọjọ́ orí 12 ní àpapọ̀, àwọn ọmọ kéékèèké nígbà míì, in fact, ó yẹ kí àwọn ọmọ yẹn kí wọ́n gbé wọn lọ sí daycare. Tí ọkọ àtìyàwó bá wá jókòó, tí wọ́n wo iye owó tó ń gbà ní ẹnu iṣẹ́ tó ń lọ ń ṣe, ẹlòmíì ò earn $100 in a day. Tó bá lọ́mọ mẹ́ta, ọmọ mẹ́rin, ẹ tiẹ̀ jẹ́ ká fi ṣe ọmọ mẹ́ta, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣẹ́ mọ́, gbogbo èèyàn náà kan náà ń pamọ́ johnson, jẹ́ ká fi ṣe ọmọ mẹ́ta. Tó bá wo owó tó máa san, torí daycare àwọn ń bìbà yìí o, owó tẹ́lómi ná daycare ó tó kọ́lé, ó tó ṣoríire láyé Nàìjíríà. Tó wáyé pé owó yẹn wọ́n ń kó jọ títí dìgbà táwọn ọmọ yẹn máa fi tójú bọ́, owó daycare bíbà kò kéré rárá ni. So tó máa wò pé òkè, dípò kéèyàn méjì, káwọn òbí méjèèjì máa lọ síbi iṣẹ́ kọ́ lọ máa gba owó tó dẹ̀ pé tó máa wo owó tí ìkànnì wọn gbà, tó yẹ pé ó fẹ́ ju owó tàbí kó fẹ́ tó owó tí wọ́n ń san daycare, àwọn àwò pé òkè, kí ló dé tán kúkú jókòó ti àwọn ọmọ yẹn lé kíkan ẹni tí owó tiẹ̀ kéré. So tó bá lọ jẹ́ pé orí ọkùnrin yẹn ló yí sí pé owó tiẹ̀ kéré ju tìyàwó lọ, kí ọ̀rọ̀ ìgbéraga ò sí bí ọ̀rọ̀ pé bóyá ọkùnrin àbí akọ kò sí ń bẹ̀. Tó bá lórí tó ń rò, ó lè ṣe pé irú ọkùnrin yẹn, kí ló ìwúlò kéèyàn máa earn bíi $70, $80 lójúmọ́? Mo kàn fi ṣe àpèjúwe ni o. Kó dẹ̀ máa spend bíi $80, $100 lórí ọmọ mẹ́ta. So tó máa wò, tó máa yọ síra àti wàhálà tó máa ṣe lọ síbi iṣẹ́ àti gbogbo ẹ̀, àti owó epo tó tún máa ná àti tax tó tún máa yọ, wọ́n lè wò pé òkè, bóyá kíkan nu wọn kúkú jókòó. Ó wá lè jẹ́ ọkùnrin yẹn ló máa jókòó, but occasionally ni, kò wọ́pọ̀, but tó máa ń ṣẹlẹ̀. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè bá àwọn èèyàn, wọ́n lè gbé phone, wọ́n lè respond sí chat dáadáa. Call ni mo ń sọ yìí, ọ̀tọ̀ ní social media life àwọn èèyàn, torí àwọn èèyàn oríṣiríṣi ṣá ni oníkálukú ṣe manage life ẹ̀. Mo kàn ń sọ ni pé kò yẹ kí a máa kàn dún kí ṣàdúró mọ́ ọ̀ kéèyàn ṣáà máa fojú ibi ojú bàjẹ́ wo àwọn ará diaspora pé wọ́n jọra wọn lójú, wọ́n ń bùgà, wọ́n ti rò pé àwọn nǹkan lè débi tí wọ́n máa táwọn tí wọ́n dé kọ́ máa misunderstand wọn. Kò rí bẹ́ẹ̀. I'm talking for the majority of people pé kò ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ relate to, and you don't even know what people are going through. You don't know what they are passing through. You understand? So I'm just saying this because there's a lot of misconception from the people at home to people in diaspora pé most times wọ́n fẹ́ gbé call, wọ́n fẹ́ send chat, ìgbà tó bá pè wọ́n kì í dáhùn. Time zone wà ò papọ̀. Irúṣẹ́ tó ní kálukú ń ṣe, ẹlòmíì gan tiẹ̀ rojú ríra ẹ̀, tó jẹ́ pé back to back to back, tó wá wà ní shift wọn báyìí báyìí, oorun iṣẹ́, oorun iṣẹ́, iṣẹ́ oorun, oorun iṣẹ́, tó máa manage láti lọ store ní pàápàá láti lọ ra nǹkan jíjẹ. So ká má máa wò pé àwọn èèyàn tó wà ní diaspora pé gbogbo wọn náà ó jẹ́ pé wọn ò dáa, tó fi jẹ́ pé wọ́n máa ń ignore àbí tí wọ́n máa ń snob yàn. Kò rí bẹ́ẹ̀. Ẹ ṣé tí ẹ farabalẹ̀ gbọ́ mi dé ibi báyìí. Kí lẹ̀yin rò? Ẹ bá mi fi comment yín sínú comment section. Ẹ lè join mi lórí Instagram lórí Odip gan. Ẹ join mi lórí Facebook àti TikTok, Odip gan ní channel wa lórí àwọn ibẹ̀ yẹn. A tún máa pàdé lórí èyí tó ń bọ̀ bọ́. Mo fẹ́ gbọ́ view yín lórí eléyìí tí mo mú wálé nìyí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.